Àjọ NAHCON àti Saudi Arabia ti fẹnu kò lórí iye èèyàn tí yóò wá láti Nàìjíríà fún Hajj ọdún 2025. Àjọ tó ń rí sí ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mecca, ìyẹn NAHCON, ti kéde pé ìgbáradì ti bẹ̀rẹ̀ báyìí lórí Hajj fún ọdún 2025, tí wọ́n sì fi ẹnu kò lórí iye èèyàn tí yóò rin ìrìn àjò náà lọ sí Saudi àti ọkọ̀ bàálù tí yóò kó àwọn èèyàn náà lọ síbẹ̀. Àjọ NAHCON ní àwọn tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ kan ní Saudi lẹ́yìn tí àwọn aláṣẹ iléeṣẹ́ náà ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀jọ̀gbọ́n Abdullahi Saleh Usman tó jẹ́ alága àjọ NAHCON sọ fún BBC pé gbogbo nǹkan tó yẹ ni àwọn ti ṣe báyìí. A ṣe àyẹ̀wò gbogbo àwọn ọkọ̀ bàálù tí yóò rìnrìn àjò náà àti bí ìgbáyégbádùn àwọn èèyàn ní Medina àti Mecca yóò ṣe rọrùn fún wọn. Gbogbo nǹkan tí ó yẹ kí a ṣe ni a ti ṣe báyìí. Ṣáájú ní èdè àìyedè kan ti bẹ́ sílẹ̀ láàrin àjọ NAHCON àti àjọ Hajj. Ọ̀jọ̀gbọ́n Usman sọ pé wíwá àwọn aláṣẹ Hajj sí orílẹ̀-èdè Nàìjíríà ti pẹ̀tẹ̀ ojútùú sí èdè àìyedè náà. NAHCON ní ààrẹ iléeṣẹ́ náà àti àwọn aláṣẹ míì wá sí Nàìjíríà láti wá ojútùú sí ọ̀rọ̀ tó fa èdè àìyedè náà. Ní Nàìjíríà, wọ́n fún wa ní ìjókòó fún 95,000 èèyàn, ṣùgbọ́n a rí i pé a kò lè kó èèyàn 95,000 wá sí orílẹ̀-èdè Hajj. Usman ní àwọn ti sọ fún àwọn aláṣẹ náà pé àwọn yóò kó èèyàn tó lé ní 40,000 tàbí 50 wá. A sì ń gba ìforúkọsílẹ̀ báyìí, ṣùgbọ́n gbogbo ètò ló ti tò báyìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.